Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ tàbí tẹ́tí wọ́n wá. This is Crossblog XTV. Don't forget to subscribe, like and share. Bàbá Adébáyọ̀ tó ti jáde o lórí ọ̀rọ̀ àwọn Fúlàní agbénipa yìí náà ni o. Bàbá Adébáyọ̀ tó jáde tán. Ṣèṣe àmọ̀ pé láìpẹ́ yìí ni Tinubu yọ ọ̀gá àwọn ológun lórí ikú tí wọ́n ṣe. Wọ́n ní ọ̀gá ológun tuntun tó ṣẹ̀ wọlé yìí, wọ́n ní ó ṣiṣẹ́ takuntakun gan-an. Wọ́n ní ó ti mú àwọn Fúlàní agbénipa yìí, ó ti pa ṣéèkì sí wọn lára láàrin ọ̀sẹ̀. Ṣùgbọ́n tá a bá rí i nínú fọ́nrán tẹ̀ ń wò yìí, ẹ ṣáà rí i pé ìkan náà àwọn agbénipa òun ló gbé microphone tó dídí ṣe meeting pẹ̀lú àwọn ìjọba yìí. Ó ní àwọn ìjọba, ó ní àwọn ni wọ́n ready láti bá àwọn sọ̀rọ̀ o. Ṣe kò ṣe pọ́lọ́ta wa ti wọ gòbè báyìí? Ó láwọn ìjọba ni wọ́n ready láti bá àwọn sọ̀rọ̀. Tẹ́ bá dẹ̀ tún rí, wọ́n lọ sí government office, mi mọ̀ bóyá ọ́fíìsì àwọn chairman ni. Tẹ́ bá rí wọ́n ṣe kúnbẹ̀ lọ́gọ́ èrò, wọn ò lè mú àwọn people yìí. Bàbá Adébáyọ̀ ti wá sọ, wọ́n ní gbogbo àwọn olóṣèlú tó wà lẹ́yìn àwọn people yìí, wọ́n ní Ọlọ́run máa mú wọn o. Bàbá Adébáyọ̀ bá ju àwọn bọ́ǹbù àdúrà ńláńlá lu gbogbo àwọn tó wà nídìí ìwà àbàjẹ́ yìí àtàwọn olóṣèlú àtàwọn tó ń kún wọn lẹ́yìn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu Bàbá Adébáyọ̀.
Lọ́wọ́ tí bá ṣàdúrà kó ṣàmì, Nàìjíríà ò ní happen sí ẹ. Mo ní Nàìjíríà ò ní happen sí ẹ. Ìwọ ló bẹ̀rẹ̀ ọdún yìí, ìwọ náà ni ó parí ẹ̀. Ẹ mo tún fi èyí dúpẹ́ lọ́wọ́ àwọn military wa.
Thanking our military
Àwọn army Nàìjíríà, wọ́n try o.
In Nigeria, they are trying.
General Olúyege, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé yín.
The chief of defense staff, thank God, they are trying, They are trying.
Wọ́n try. Ah, ó kọjá bẹ́ẹ̀.
They are trying. They are trying.
Ó kọjá bẹ́ẹ̀.
They are trying.
Ìròyìn tí mò ń gbọ́ yóò sì múnú mi, àdúrà wa ń gbà.
News I'm hearing, it makes me happy.
Nínú wọn náà ní send ní send sí mi.
God answers prayer. He's one of them that sends to me.
On send. Dírẹ́bà mi wo nǹkan kan lánàá, ẹ̀rù kan bà mí.
My driver watched something yesterday and was afraid.
Wọ́n ká wọn mọ́ bùbá, wọ́n pọ̀ bí.
They called them napping somewhere.
Ah, Ọlọ́run o, Ọlọ́run o, ìwọ tó bá fi dà pààyàn,
If you kill with sword,
nípa idà náà ni ìwọ náà máa gbà lọ.
you will die by sword.
Wọ́n dẹ̀ gbé pọ́n, wọ́n gbé irin irin báyìí, wọ́n fi ń fọ́ ọpọlọ èèyàn life. Àwọn ah, àyàn mi, ẹ̀ try ẹlẹ́ẹ̀ni lò bọ́n pé tẹ́ ẹ bá kúkú ìbọn yóò ìrọ̀rùn ni, ẹ lè bá ìrọ̀rùn lọ. Wọ́n dẹ̀ fọ́ orí wọn náà. Ah, Jésù gbà mí. Ọlọ́run yóò gbè wá ń jà.
God will fight for us.
Tí bá ṣàdúrà fún ẹ, ṣàmì, ọ̀tá rẹ máa gbàdájọ́.
Your enemy will receive judgment.
Lẹ́ẹ̀dẹ̀ Yorùbá yìí, ẹ bá mi ṣàmì, ọba àwọn ọba, ó yá fọ̀ mọ́. Gbogbo àwọn pàǹtí olubi lórílẹ̀‐èdè, máa fọ̀ wọ́n jáde. Bí a ti ń fọ toilet, ó yá fọ̀ wọ́n, máa ṣàn wọ́n dànù. Ah, ẹ ṣàmì, máa ṣàn wọ́n dànù. Gbogbo àwọn agbódegbà tí ń fìyà jẹ wá nílẹ̀ Yorùbá yìí, Ẹ̀mí Mímọ́ fikú fọ̀ wọ́n dànù. Ẹ̀mí wọn fàátú, ẹ̀mí wọn fàátú. Àwọn agbódegbà lórí ọ̀rọ̀ rẹ, Ẹ̀mí Mímọ́ kó fà wọ́n tú, kálàáfíà jọba ní ilẹ̀ Yíbò, nílẹ̀ Middle Belt, nílẹ̀ Niger Delta, nílẹ̀ Yorùbá, ní ilẹ̀ Haúsá, kálàáfíà jọba. Àwọn ẹranko ènìyàn yìí, máa dúnbú wọn. Àwọn tí wọn ò ní bẹ̀rù ẹ yìí, máa dúnbú wọn. Fikú visit wọn, fikú visit wọn, kálàáfíà ó jọba. Ó ti ráàánú gbà. Bá mi ṣàmì, ó máa dọ́run. Ó ṣàmì, bàbá, ó máa dọ́run. Mọ́mì, lórúkọ Jésù, gbogbo wa lápapọ̀ àti gbogbo ibi tẹ́ ti wò wá ní gbogbo àgbáyé, ẹ máa dọ́run.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427.
+234 7025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.